Ọmọ ló ń ro mọ́, orúkọ ọmọ ló ń ro mọ́. Múdàsílù Adébóyè jẹ́ Sòókò, gbogbo òlú ń yọ̀ mọ́ o, ṣèborúkọ ọmọ ló ń ro mọ́.
Orúkọ ọmọ ló ń ro mọ́. Orúkọ ọmọ ló ń ro mọ́. Múdàsílù Adébóyè jẹ́ Sòókò. Gbogbo òlú ń yọ̀ mọ́ o. Ṣèborúkọ ọmọ ló ń ro mọ́.
Sókò jìgìrì làǹbùà abilé owó jìbìrì ọmọ àríbí wọ́n sọ ọmọ sìkọ́lá ọkọ arẹwà obìnrin Abímbọ́lá, Abímbọ́lá ọmọ kú oríire. Yèsí ló wí kí n kí ọ, kí n kí ọ délé bẹ́ẹ̀ ṣe àtúbà tèmi tẹ́pẹ́ Kọ́láwọlé ọmọ jàrán máa rìn lóye. Ó wí bàbá dàgò 12 ọ̀sán ọjọ́ Jímọ̀, ọjọ́ 24 oṣù keje nínú ọdún àwàyí o, kájọ pàdé láàfin Ọ̀ọ̀ni Adéyẹyè Ẹnìtàn, ibi ẹgbẹ́ tí máa wéjà sóko kọ́rí mi mọ́jẹ̀ ń gbẹ̀yìn níbi wọn bá ti ń ṣeun re. Ọba o aláṣẹ kẹ́ láwo àṣòro.
Ọba wo aláṣẹ kẹ́ láwo àṣòro.
Ọba ló mú ní ọmọ ọmọ ọba ò kẹ́ láwo àṣòro.
Ọba wo aláṣẹ kẹ́ láwo àṣòro.
Ọba mú ní má parò oko ni o kẹ́ láwo àṣòro.
Ọba wo aláṣẹ kẹ́ láwo àṣòro.
Múdàsílù ọ̀kárẹ̀ sòókò kẹ́ láwo àṣòro.
Ọba wo aláṣẹ kẹ́ láwo àṣòro.
Ọmọjà àrán arìnlóye ló ń kéde, Ọ̀túnba Tèmítọ́pẹ́ Kọ́láwọlé OTK.